Ẹ kú dédé ìwòye, ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni Bólúwatifẹ́ Adéwùnmí. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín. A tún ti dé sórí ètò lóde òní fún tọjọ́ tòní. Èmi ni ọmọ Ológbòjò, ọmọ Àríkéyan, ẹ̀yìnkùlé Ológbòjò, ìgbà ìgbín ló ń bẹ̀ ń bẹ̀. Èmi lọ́mọ Ògbómọ̀ṣọ́ ajílété, ìlú tá a ti fi tewúrẹ́ jiyàn, ìlú tá a ti fi tàgùtàn jẹ̀ka, ìlú tá a ti jẹ̀ka tán ká tó mú kọ yọgọ sí i. A tún ti dé fún tọjọ́ tòní. Ohun tí a fẹ́ bára wa sọ kò pọ̀ fún tọjọ́ tòní, ṣùgbọ́n ẹ máa bá mi kálọ, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò. Èmi náà ní tiyín tòótọ́ ti fẹ́. Yorùbá bọ̀, wọ́n ní ó pẹ́ tí mo rí lágbájá, ó sàn ju àwọn náà tó ń bọ̀ ń lọ. Èyí tí wọn ò bá pè ọ́ sí mọ̀dá sí ọ̀rọ̀ tí wọn ò fi lọ ṣe bí èpò ògbọ́. Àwọn míì àtúpòwe wá ní téèyàn bá rọ́ lọ́rọ̀ ẹni, sọ̀rọ̀sọ̀rọ̀ làá dà. Ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ tó sọ lọ́dún tó lọ tí ò pẹ́ owó rẹ̀ ló tún bẹ̀rẹ̀ lọ́dún yìí, bó ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ó wá dákun ìwà ẹjọ́ wẹ́wẹ́ kó o parí ẹ̀ síbi tó yẹ kó mọ lọ́dún yìí. A ò rí jù báyìí lọ lórí ètò lóde tòní. Ọpẹ́ pàtàkì fún amójú ẹ̀rọ Tomlens àti alámòójútó iléeṣẹ́ Brightest Events and Project Management. Ire lèmi àti yóò máa rí ní ìgbà gbogbo ọjọ́ ayé wa. A ó tún pàdé nígbà mìíràn lórí ètò lóde òní. Ó dàbọ̀.